Mo rí ire, mo rí ire, mo rí ire lọ́dọ̀ Olùgbàlà o, mo rí ire.
To a man of honour, a man of integrity, ẹni ìpèsè ọlá, ẹni tí ó ní ìtẹríba, oníwà ìrẹ̀lẹ̀, ẹni tí kò fẹ́ ìbàjẹ́ ọmọnìkejì, àfi ìlọsíwájú nìkan ṣoṣo. The chairman of Unstoppable Football Team, our father in the Lord, Abajigin Olúwadámiláre Michael, Unstoppable Apostle, shepherd in charge of CCC Emini Central Parish, born on the 22nd of July. Bàbá wa ọlọ́jọ́ bí òní, ẹ kú ọdún, ẹ kú ìyèdùn, ẹ̀mí aṣọ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ lórí òkè erùpẹ̀. Ẹ̀yin lọmọ nílùú Ìlárá-Mọ̀kín lóńdó ilé, ẹ̀yin lọmọ abẹ́rẹ́ gúnyán kéde gbèrègbè má ba yàjẹ́, ọmọ ẹkùn, ọmọ àkàrà ṣègè sínú agbada tìrẹ ẹ̀kú tó Ìlara làkọ́ bí ọmọ Òdua nífẹ̀ẹ́, ọmọ arẹ́yìn jàjà ògún, ọmọ Òdua ẹ̀gìn ẹ̀kímògún bẹ́ẹ̀ lẹ́ ò jájá mọ́ ọjọ́ jẹ́nà láti tún máa pè yín. Ìran ọdún kan gbọ́dọ̀ jẹ́wé ẹran, bẹ́ẹ̀ ni wọn ò gbọ́dọ̀ jẹ́ gbòǹgbò bẹ́ẹ̀. Ìlú Ìlara kò ní bàjẹ́, Oǹdó ilé kò ní túká, agbólóbá tó bí yín lọ́mọ kò sì ní dahoro. Ẹ ò ní ṣàṣedànù, ẹ ò ní ṣàṣetì, ojú kì í tì náà lẹ́, ojú kò ní tì í nígbà kọ̀ọ̀kan. Àgbélébùú Jésù kò ní ṣẹ́mọ yín lọ́wọ́. Ìjọ Emini Central Parish kò ní bàjẹ́, aya yín kò ní dòkú, gbogbo àrídùnnú yín kò ní di àríbanújẹ́. Ẹ ò ní fèyí ṣe òpin lórí òkè erùpẹ̀. Ìbùkún Ọlọ́run kò ní dópin nínú ayé yín. Àṣeyíṣẹ́ mi, taya, tọmọ, tẹbí tará, tìjọ Ọlọ́run alààyè tóun ti àwọn Afẹ́nifẹ́re yín lórúkọ Jésù. Àṣeyíṣàmọ́dún, long life and prosperity.